Mo dẹ̀ béèrè nítorí pé gbogbo nǹkan tó ti gbé ṣe, àwọn tẹ̀ tí dáyé tí wọ́n ti ń ṣiṣẹ́ yìí, ẹ jẹ́ yẹn ti sọ fún yín. So èmi náà fẹ́ kọ́gbọ́n, máa tẹ́tí ni, máa kọ́gbọ́n, máa dì í mú. Èmi náà lè ṣe kí ni, màá lè fi sápò mú yọlé torí pé ìyá táwa báyìí, Ọlọ́run gbà fún wọn. Iṣẹ́ tí àwa ń ṣe yìí, àwọn náà ń ṣe, eré ìtàgé wọ́n ń ṣe, sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n, mo lè má kà á lọ. Ẹ ti mọ̀ pé ta ni mò ń sọ, tẹ sọ pé jìrẹ̀, ń pé Táyé Lolú ni wọ́n. Màámi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Mrs. Taiwo Ajayi Lycett. Màámi, òkè yín mà.
Ǹlẹ́ o, olóko mi èjìrẹ́ ará àṣokù, ẹdún jọ bí orí igi. Ǹlẹ́, ẹ ṣé púpọ̀ o, ẹ kú àròtì wa o, ẹ ṣeun. Inú mi dùn láti wá bá yín lénìí, láti wá bá yín sọ̀rọ̀. Ṣaraya, ṣé ẹ̀ ń jẹ, ṣé ẹ̀ ń mu, ṣé ẹ̀ ń gbúròó lé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wà ní àjò. Ṣé ẹ̀ ń gbúròó, ẹ máa wò wá o, ẹ máa tọ́ sí fún wa ń bí báyìí o pé kí la ti ń ṣe o, kí ló ń ṣe wá o, ṣé ẹ mọ̀ pé ìlú le o. Gẹ́gẹ́ báwọn oní pidgin ṣe ń ṣe, ground no level o.
Ẹ ṣé màámi. Ẹ wá nǹkan fìdílé, bàbá màmá, ẹ pè ọmọ yín náà torí pé kí ni ẹ máa kọ́ ọgbọ́n, ẹ tún máa ṣe fàájì, ẹ tún máa rẹ́rìn. Gẹ́gẹ́ bí mo sọ pé tọ́ bá sọ pé ó pọ̀, màámi ni.
Ah, bàbá mi, gẹ́gẹ́ bí mo ti sọ, àwọn ọmọ, bàbá bàbá tèmi, ewu tútù. Ibi tí bàbá bàbá mi ti wá. Bàbá mi, nígbà tí èmi sọ pé mo ń ṣe iṣẹ́ orí ìtàgé, tí àwọn, ó dàbí pé àwọn ẹ̀gbọ́n mi kan wọ́n fi ara sí, wọ́n fẹ́ kí n ṣe irú ẹ̀ torí pé iṣẹ́ mọ̀ ńgbà kan, àwọn wọ́n á rò pé àwọn ọmọ tó ń ṣe irú iṣẹ́ tèmi ń ṣe, àwọn ọmọ oníranù ni, àwọn ọmọ tó ní kàn ṣe ni. Mo wá lọ bá bàbá mi nígbà ayé bàbá mi. Bàbá mi ọ̀mọ̀wé ni, ọ̀mọ̀wé dáadáa. Ara àwọn Àwórì tí wọ́n tó ń mọ̀wé gan, kan tó kú pàápàá, chief accountant marine tó di Nigerian Ports Authority sẹ́yìn ni bàbá mi. Wọ́n máa ń gbé wa káàkiri. Àwa ní ọmọ Nàìjíríà gangan gangan torí pé wọ́n máa ń transfer, wọ́n máa ń ní káwọn bàbá wa kan lọ ṣiṣẹ́ ní bíbá, kan lọ ṣiṣẹ́ níbẹ̀ yẹn, kan lọ ṣiṣẹ́. Wọ́n gbé bàbá tiwa lọ sí Port Harcourt. Port Harcourt, èmi dàgbà sí Port Harcourt títí tí mo ta máa fi, èmi àti Kẹ́hìndé mi, ta máa fi di ọmọ ọdún 10 ká tó padà wá sékòó. Port Harcourt la wà ká tó wá padà wá sékòó. Ńgbà yẹn gan alára àti ẹ̀gbọ́n Yorùbá, ká sọ òyìnbó, ká dẹ̀ sọ Ìgbò ni, ọmọ Ìgbò ni wá, ẹ ṣáà lọ ọmọ Ìgbò ni wá ńgbà yẹn ká tó wá padà wá sí Èkó. Nígbà tá a máa fi di ọmọ ọdún 10 ṣá, bẹ́ẹ̀ la ti bẹ̀rẹ̀ sí lọ sí school, Mount Carmel Convent School ní Èbúté Mẹ́ta. Ṣé o mọ̀ pé Èbúté Mẹ́ta méjì ló wà, ìkan East, ìkan West. Èbúté Mẹ́ta West ni àwọn bàbá àti ìyá mi, ibẹ̀ ni wọ́n lọ jókòó sí, ibẹ̀ náà bí wa sí. Ibẹ̀ náà ni wọ́n ti máa ń transfer àwọn, tán bá transfer àwọn, tán bá tún gbé wa padà, tún padà síbẹ̀. Ibẹ̀ la wà ká tó wá máa lọ sí school. Láti Mount Carmel Convent School ni mo lọ sí Methodist Girls High School ní Yaba. Mo máa rántí pé a máa ń rìn láti Ondo Street West yẹn tó já sí Apapa Road láti máa lọ sí Costain. A máa ń rìn láti ibẹ̀, 27 Ondo Street West náà bí èmi pẹ̀lú Kẹ́hìndé sí. A máa ń rìn láti ibẹ̀ kọjá railway compound yẹn bọ́ sí òdì kejì lọ bí Yaba láti lọ sí school. Ibẹ̀, ètò sí ibẹ̀ ní Mount Carmel wà, ètò sí ibẹ̀ ní Yaba náà ló wà. So ẹsẹ̀ la máa ń fi rìn gbogbo ẹ̀ gbà.
Kò sí mọ́tò ń gbà yẹn, kò sí dánfọ́ àbí nǹkan kan gbà yẹn?
Mọ́tò wà, bàbá tiwa gan lára ní mọ́tò. Ẹ tún fẹ́ sọ̀rọ̀ míì nìyẹn. Ńgbà yẹn kò sí, ẹ máa fẹsẹ̀ yín rìn lọ sí school. Wọ́n tọ́ wa gan ńgbà yẹn, kì í ṣe ń sẹ̀yìn tẹ̀yìn ṣe ń sẹ̀yìn, ọmọ yín ò gbọ́dọ̀ fẹsẹ̀ rìn. Ẹ máa gbé wọn lọ sí school. Ẹ̀yin ẹ máa lọ, tó bá tún ṣe tán, ẹ̀yin á tún lọ gbé wọn. Àwọn ọmọ ò fẹsẹ̀ rìn, wọn ò mọ nǹkan kan, wọn ò ní agbára láti mójútó ra wọn, láti tọ́jú ara wọn.
Mummy, ẹ̀ ní school bus, àwa ní school bus ń sìn mà.
Ìyá ẹ̀ náà ló ń jẹ yín yìí. Èmi gan alára, Kò síjọ́ tí máa jí báyìí tí ń rántí ìyá mi. Wọ́n na ṣégè sí mi lára. Wọ́n á máa wá wò pé kí ni ṣe tán, ìjẹ́ ìyá yìí ló bí mi, òun ló bí mi. Ẹni tó bá fẹ́ kó rí ọmọ ẹ̀ dá, ó lè kẹ́, ó máa ṣe rándanràndan. Wàá fọwọ́ tó le mu kó bá lè rọ̀ fún ní lọ́jọ́ ọ̀la. Bẹ́ẹ̀ ni màámi jókòó sílé ọkọ ẹ̀, ó tọ́jú àwọn ọmọ ẹ̀, ó jẹ́ wọ́n mọ̀ pé àwọn iṣẹ́ táwọn gbà ni pé táwọn kọ́ àwọn ọmọ wọ̀nyí, wọ́n gbọ́dọ̀ yege lójú wọn. Wọ́n dẹ̀ ṣiṣẹ́ àwọn obìnrin nìwọ̀nyẹn.
Wọ́n dẹ̀ tún jọ́ ọmọ olówó ni wọ́n o.
Wọ́n wá fìyẹn ṣe o. Nígbà tí wọ́n wà nílé ọkọ pé wọ́n wá fẹ́ àwọn tí wọ́n jẹ́ tí wọ́n kàwé, tí wọ́n ṣe kinní kan, tí wà lérò pé wọ́n, àwọn èèyàn náà sọ fún àwa yìí pé wọ́n á ṣègbéraga sí wọn. Ìyá tèmi kọ́ nìyẹn. Pé ó kù díẹ̀ káàtó, wọ́n need nǹkan, màmá máa ṣe oúnjẹ. Mo máa ń wo àwọn kan sẹ́yìn, mo bá ní kán ṣe oúnjẹ, wọ́n rò pé ó ti wà beneath wọn, wọ́n ti rò pé kì í ṣe nǹkan táwọn lè ṣe nìyẹn. Kì í ṣe nígbà àwọn tí màámi tó bá jẹ́ puff puff ló máa dín kó ba lè ní owó díẹ̀díẹ̀ ni màmá máa ṣe. Bá jẹ́ wọ́n máa máa lọ se oúnjẹ fún àwọn kan ní school ni màmá, iṣẹ́ màmá mi ni. So èmi kọ́ wípé kéèyàn kan máa jókòó kó fọwọ́ tẹ́wọ́ kó máa ṣe. Mo máa sọ̀rọ̀ tó jẹ́ pé bóyá ẹ kì í gbọ́ lórí tẹlifíṣàn yìí o. Àmọ́ ò máa, obìnrin kan, mo máa ń rí àwọn míì tó ń dàbí èèpà, kò dáa kí n sọ náà ni. Yorùbá máa ń pè wọ́n lálábọ̀dó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wa tó ń ṣe nìyẹn. Wọ́n á kàn jókòó, ọkùnrin yẹn ló gbọ́dọ̀ máa máa ṣe. Bẹ́ẹ̀ kọ́ làwọn obìnrin, àwọn ìyá wa ṣe rí. Àwọn ìyá wa ń gbé àwọn bàbá wa ni. Igi náà ń ṣe ló wà lẹ́yìn wọn. Gbogbo àwọn tí mo lérò tó rò pé àwọn tí mo tèmi wò ń sẹ́yìn, ọkùnrin náà ń wò, ó gbọ́dọ̀ gba ṣọ́ọ̀bù fún mi, ó gbọ́dọ̀ ra ilé fún mi, ó gbọ́dọ̀ ra mọ́tò fún mi, ó gbọ́dọ̀ ṣe kinní kan fún mi. Kí lẹ̀yin ń ṣe? Nígbà táwa ń dàgbà, tá bá ní pé wàá ọkọ tó fẹ́ fẹ́, ẹjọ́ máa bẹ̀rẹ̀, tẹ́ bẹ̀rẹ̀ máa palẹ̀ mọ́ ìlọsíwájú yín, ẹ̀yin méjèèjì ni. Kì í ṣe pé nísìnyí ò lè fẹ́ ọkọ àfi tó bá ti nílé, tó bá dẹ̀ ti ra mọ́tò. Àwọn obìnrin máa máa wò ẹ́ pé ẹ ṣé ó ti ní mọ́tò, tó bá ní mọ́tò ò kì í ṣe èèyàn. Ìyẹn ò kò bọ́ sí. Ọ̀rọ̀ pọ̀ ní ìwé kọ́bọ̀. Èyí tí gbogbo èèyàn tó máa ta lé wọn, tó máa ta ìyá wọn, tó máa ta gbogbo wọn láti lọ ìlú òyìnbó yẹn, èpè burúkú la gbé dání. Nígbà yẹn kò sí ilé àti kàwé púpọ̀ níbí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ wà tán fẹ́ kàwé. Torí pé òyìnbó ti ṣe pé tó bá mọ̀wé náà máa fún ẹ níṣẹ́. So wọ̀gbà yẹn ló máa, tó bá jẹ́ lawyer, tó jẹ́ architect, tó jẹ́ accountant, tó bá ní gbogbo àwọn kinní wọ̀nyẹn ni mo máa rí iṣẹ́. So wà lọ sí ìlú òyìnbó, bóyá ọjọ́ ọdún 3 wà fi kàwé. Tó bá dé, tẹ bá rí, wọ́n máa máa ṣọ, wọ́n máa gbàlù láti lọ pàdé ẹ pé o dé, béèrè lọ́wọ́ àwọn èèyàn tó mọ̀ ń gbà yẹn pé ọmọ wọn dé. Kò sẹ́ni tó gbàdúrà pé kọ́mọ òun ti sọnù sí ìlú òyìnbó. Tó bá dọdún kẹta tí nǹkan tó ń láti kọ́ tí ò dé, ó ní láti jẹ́ pé bóyá wọ́n fún ẹ ní níbẹ̀ yẹn láti extend tó tún yìí padà bọ̀ bóyá ọdún kan. Tó ò bá dé, ìbànújẹ́ ni. Àwọn èèyàn gbọ́dọ̀ lọ wá babaláwo kan bá wọn gbàdúrà pé kí ló ṣe ọmọ wọn tó sọnù sílùú òyìnbó. A ẹ gbọ́ orin I.K. Dairo, àjòmóre Olúwa sìn mí délé, àjòmóre Olúwa sìn mí délé, àjòmóre Olúwa sìn mí délé o. Bẹ́ẹ̀ là ń jó ńgbà yẹn. Bá mi kíyè mi, kó bá mi kí bà mí, bá mi kọ́mọ mi, kó bá mi kọ́kọ́. Àwọn tó bá fi lẹ̀ ń bí, àjòmóre Olúwa sìn mí délé o. Bó ṣe wà ńgbà yẹn nìyẹn.